Òyìnbó ò mọ̀ pé nǹkan rere kan ipò ó lè tọ̀dọ̀ àwọn Áfíríkà jáde. Mo èrò nù nǹkan rere kan rárá. Ẹ lọ wò ó nínú gbogbo ìwé wọn, nínú gbogbo scripture tán kọ. Nígbà tán so tán fi gbogbo àwọn òyìnbó hàn gẹ́gẹ́ bí òjíṣẹ́, wọ́n wá fẹ́ mú èyí tí wọ́n ní kò dá láàrin wọn, tán mọ̀ ní Sátánì, tán fẹ́ mú láàrin wọn. Wọ́n wá jẹ́ kí gbogbo òjíṣẹ́ wọn ó jẹ́ funfun. Wọ́n wá lọ mú táwọn tí wọ́n fẹ́ lo bí tán ti fẹ́ lo Sátánì, wọ́n wá mọ lọ aláwọ̀ dúdú. Wọ́n jẹ́ àrí pé kò sí nǹkan kan tó lè ti ara àwa aláwọ̀ dúdú jáde. Wọ́n jẹ́ pé àwa aláwọ̀ dúdú àjámọ̀ nǹkan kan, wípé nǹkan tí ò da ló lè ti ara aláwọ̀ dúdú jáde. Àwa gbà tí wọ́n àwọn agbẹ́sìn yẹn débí, àwa ń celebrate wọn. The same mindset tí wọ́n ní náà wọ́n tún padà gbé wá nígbà tó gbẹ́sìn wá ni wọ́n fi jẹ́ ká mọ̀ wípé ẹnikẹ́ni èyí pé gbogbo táwọn gbé wá, pé gbogbo prophet ọ̀dọ̀ àwọn náà sí. Nígbà tó lọ́wọ́ dẹni àkọ́kọ́ Adam, wọ́n jẹ́ àmọ̀ pé white ni, ọ̀dọ̀ àwọn ló dé sí. Ìgbà tí wọ́n dá Jesus, wọ́n jẹ́ àmọ̀ pé white ni, ọ̀dọ̀ àwọn ló dé sí. Muhammad white ni, ọmọ Abraham làwọn méjèèjì, ọ̀dọ̀ àwọn ló dé sí. Ẹ jọ, ṣé àwọn tí ó wàá gbàgbọ́ nínú wa, tí wọn ò bìkítà pé ajá mọ̀ kankan, tí wọn ò gbà pé nǹkan gidi lè wá lọ́dọ̀ wa, àfi ẹni tí wọ́n lọ́lọ́ ń bínú sí nìkan ni wọ́n á sọ pé wá látọ̀dọ̀ àwa dúdú, sáwọn ẹlẹ́yẹ ká máa celebrate religion wọn? Gbogbo nǹkan wa wọ́n wá ń bàjẹ́, wọ́n ń bàjẹ́, wọ́n ń bàjẹ́. Wọ́n á sọ pé ẹ tí wọ́n tí wọ́n fẹ́ sọ̀rọ̀ ọ̀sẹ̀ ṣe, wọ́n àmọ́ fẹnu ba ìṣẹ̀ṣe jẹ́. Nígbà tí wọ́n sì kó ẹ̀sìn yìí dé, àwọn tán bá ń lẹ̀ oníṣẹ̀ṣe ni wọ́n. Àwọn oníṣẹ̀ṣe tí wọ́n bá ń lẹ̀ tó jẹ́ àwọn àbá wa, wọ́n fi àyè gbà wọ́n débi wípé ẹ lọ wo gbogbo ibi tí ilé ọba bá wà pátápátá, tẹ́ ẹ̀ bá dé mọ́ṣáláṣí ní ìwà lọ́wọ́ ọ̀tún, ẹ rí iwájú ẹ̀ tàbí kẹ́ ilé ọwọ́ òsì. Wọ́n fún àwọn mọ́ṣáláṣí yẹn nílẹ̀ yẹn lọ́fẹ̀ẹ́ ni. Gbogbo ilẹ̀ mọ́ṣáláṣí yẹn, àwọn àbá wa fún wọn nílẹ̀ mọ́ṣáláṣí lọ́fẹ̀ẹ́ ni pé ẹ ti mẹ́sìn yín wá, ẹ dúró bì. Wọn ò takùn wọn rárá. Àfi tí kẹ́sì máa wo gbogbo àwọn àáfàá àtijọ́ yẹn, àwọn pásítọ̀ àtijọ́ yẹn náà, wọn ò takò ṣẹṣẹ o. Tọ́rọ̀ pọ̀lọpọ̀ wọn ló lọ sí ṣẹ̀ṣẹ̀ ní abẹ́ àgbogbo wọn ló sì ṣẹ̀ṣẹ̀ kọ̀rọ̀. Àyíká táwọn ọmọ olórí ibùkẹ́ dìde nísìn lára àwọn ẹlẹ́sìn yẹn àtàwọn pásítọ̀ wèrè kan tán dìde nísìn, táyé pé táwọn bá ti wá fẹ́ sọ̀rọ̀ ìṣẹ̀ṣe ni wọ́n bá ní problem. Ìṣẹ̀ṣe ni wọ́n bá ní problem. Alẹ́ àwọn tó wà lọ́sàn lára wọn, wọ́n ti gbà pé àwọn yẹn tún gbà pé ẹ̀yà ẹ̀já sọ̀rọ̀ nǹkan náà kájọ ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n àwọn ti sìn, olórí ibùkún nífà kíní kan ní iṣẹ́ ẹ ẹ. Tó bá jẹ́ pé àwọn àbá tiwa ò tí ì mọ Ọlọ́run kí wọ́n tó dé, táwọn àbá wa tí ì mọ Ọlọ́run, àwọn àbá tiwa ò ní fáfáyè gbà wọ́n. Gbogbo nǹkan tó bá jẹ́ nǹkan tó ọ̀dọ̀ àwa black wa, nǹkan tí ò dáa ni. Àwọn ẹ̀yin náà lẹ́tú èṣù sí Sátánì, ẹ̀yin lẹ́tú ní ìwọ tó wà tọrọ nǹkan lọ́wọ́ èṣù rí, tí ó fún èṣù ń pèsè rí, ìwọ ló àbọ̀ social media, ló àgbélẹ́wà ní bórí gèlè òfò, ló àmọ́ ló àbẹ̀rẹ̀ ìtẹ̀ èṣù wípé à èṣù kíni, èṣù kìnìkan kìnìkan, èṣù ló ṣe ya bàbá rẹ̀ kanjọ kan, èṣù ló ṣe kìnìkan kìnìkan, èṣù ló ba yé jẹ́. Ṣé wọ́n tọrọ nǹkan lọ́wọ́ èṣù tí yóò ṣe fún ọ rí? Àbó lè rí bàbá tiwa tí wọ́n sọ fún wa pé èṣù tiwa yẹn o, olóba yé àwọn jẹ́ o, àbí wọ́n gbọ́ nínú àwọn tán abá tiẹ̀ tẹnìkan tó wá sọ pé èṣù bàtà yé òun jẹ́ rí? Táyé pé àwọn òyìnbó tí wọ́n ro ìran wa pín wípé nǹkan gidi yẹn kò lè tọ̀dọ̀ wa jáde, àwọn aláwa celebrate. Kí ló wí?